Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 27 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 18, Deuteronomy orí 19, Ìhìnrere ti Lúùkù orí 22 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 46. Lẹ́yìn náà, à á ka Orin Dáfídì orí 74. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 18. Ìpín àwọn àlùfáà. Àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, àní gbogbo ẹ̀yà Léfì, kì yóò ní ìpín tàbí ìní pẹ̀lú Ísírẹ́lì, kí wọn kí ó máa jẹ ẹbọ Olúwa tí a fi iná ṣe, àti ìní rẹ̀ ni kí wọn kí ó máa jẹ. Nítorí náà ni wọn kì yóò ṣe ní ìní láàrín àwọn arákùnrin wọn. Olúwa ni ìní wọn, bí ó ti wí fún wọn. Èyí ni yóò sì máa jẹ́ ìpín àwọn àlùfáà láti ọ̀dọ̀ àwọn ènìyàn wá, láti ọ̀dọ̀ àwọn tí ó rú ẹbọ, ìbá ṣe akọ màlúù tàbí àgùntàn, kí wọn kí ó sì fi apá fún àlùfáà, àti ẹ̀rẹ̀kẹ́ méjèèjì àti apó. Àkọ́so ọkà rẹ pẹ̀lú àti ọtí wáìnì rẹ, àti ti òróró rẹ, àti àkọ́rẹ́ irun àgùntàn rẹ, ni kí ìwọ kí ó fi fún un. Nítorí Olúwa Ọlọ́run rẹ li ó yàn án nínú gbogbo àwọn ẹ̀yà rẹ láti máa dúró ṣe iṣẹ́ ìsìn ní orúkọ Olúwa, òun àti àwọn ọmọ rẹ̀ láéláé. Àti bí ọmọ Léfì kan bá ti inú ibodè rẹ̀ kan wá ní gbogbo Ísírẹ́lì, níbi tí ó gbé ń ṣe àtìpó, tí ó sì fi gbogbo ìfẹ́ inú rẹ̀ wá sí ibi tí Olúwa yóò yàn, ǹjẹ́ kí ó máa ṣe iṣẹ́ ìsìn ní orúkọ Olúwa Ọlọ́run rẹ̀ bí gbogbo àwọn arákùnrin rẹ̀, àwọn ọmọ Léfì, tí ń dúró níbẹ̀ níwájú Olúwa. Ìpín kan náà ni kí wọn kí ó máa jẹ láìka èyí tí ó ní nípa títa ogún baba rẹ̀. Ìkìlọ̀ nípa àwọn àṣà ìbọ̀rìṣà. Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, kí ìwọ kí ó má ṣe kọ́ àti ṣe gẹ́gẹ́ bí ìwà ìríra àwọn orílẹ̀-èdè wọ̀n-ọn-nì. Kí a má ṣe rí nínú yín ẹnìkan tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já, tàbí tí ń fọ àfọ̀ṣẹ, tàbí alákìyèsí ìgbà, tàbí aṣèfáàyà, tàbí àjẹ́, tàbí atújú, tàbí abá iwin gbìmọ̀, tàbí oṣó, tàbí abókùúlò. Nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí Olúwa. Àti nítorí ìríra wọ̀nyí Ni Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn jáde kúrò níwájú rẹ, kí ìwọ kí ó pé lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ. Ìlérí láti rán wòlíì kan sí Ísírẹ́lì. Nítorí orílẹ̀-èdè wọ̀nyí tí ìwọ ó gbà, wọ́n fetí sí àwọn alákìyèsí ìgbà àti sí àwọn aláfọ̀ṣẹ, ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni, Olúwa Ọlọ́run rẹ kò gbà fún ọ bẹ́ẹ̀. Olúwa Ọlọ́run rẹ yóò gbé wòlíì kan dìde fún ọ láàárín rẹ nínú àwọn arákùnrin rẹ bí èmi, òun ni kí ẹ̀yin kí ó fetí sí. Gẹ́gẹ́ bí gbogbo èyí tí ìwọ béèrè lọ́wọ́ Olúwa Ọlọ́run rẹ ní Hórebù ní ọjọ́ àjọ nì, wí pé, “Má ṣe jẹ́ kí èmi tún gbọ́ ohùn Olúwa Ọlọ́run mi mọ́, bẹ́ẹ̀ ni kí èmi kí ó má tún rí iná ńlá yìí mọ́, kí èmi kí ó má ba à kú.” Olúwa sì wí fún mi pé, wọ́n wí rere lí èyí tí wọ́n sọ. Èmi ó gbé wòlíì kan dìde fún wọn láàárín àwọn arákùnrin wọn, bí ìwọ, èmi ó sì fi ọ̀rọ̀ mi sí i lí ẹnu, òun ó sì sọ fún wọn gbogbo èyí tí mo pa láṣẹ. Yóò sì ṣe, ẹni tí kò bá fetí sí ọ̀rọ̀ mi, tí òun ó máa sọ lí orúkọ mi, èmi ó béèrè lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n wòlíì náà tí ó kùgbù sọ ọ̀rọ̀ kan lí orúkọ mi, tí èmi kò fi fún un lí àṣẹ láti sọ, tàbí tí ó sọ̀rọ̀ lí orúkọ ọlọ́run mìíràn, àní wòlíì náà yóò kú. Bí ìwọ bá sì wí lí ọkàn rẹ pé, “Báwo li àwa ó ṣe mọ ọ̀rọ̀ tí Olúwa kò sọ?” Nígbà tí wòlíì kan bá sọ̀rọ̀ lí orúkọ Olúwa, bí ohun náà kò bá rí bẹ́ẹ̀, tí kò bá sì ṣẹ, èyí ni li ohun tí Olúwa kò sọ, wòlíì náà li ó fi ìkùgbù sọ̀rọ̀, kí ìwọ kí ó má ṣe bẹ̀rù rẹ̀. Deuteronomy orí 19. Àwọn ìlú ààbò. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá ké àwọn orílẹ̀-èdè wọ̀n-ọn-nì kúrò, ilẹ̀ ẹni tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ, tí ìwọ sì rọ́pò wọn, tí ìwọ sì jókòó ní ìlú wọn àti ní ilé wọn. Kí ìwọ kí ó ya ìlú mẹ́ta sọ́tọ̀ fún ara rẹ láàárín ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní. Kí ìwọ kí ó la ọ̀nà kan fún ara rẹ, kí ìwọ kí ó sì pín agbègbè ilẹ̀ rẹ sí ipa mẹ́ta tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní, kí gbogbo apànìyàn kí ó máa sá síbẹ̀. Èyí sì ni ọ̀ràn apànìyàn tí yóò máa sá síbẹ̀ kí ó lè yè. Ẹnikẹ́ni tí ó bá ṣèṣì pa ẹnìkejì rẹ̀ tí òun kò kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí, bí nígbà tí ènìyàn bá wọ inú igbó lọ pẹ̀lú ẹnìkejì rẹ̀ láti ké igi, tí ó sì fi ọwọ́ rẹ̀ gbé àáké láti fi ké igi náà lulẹ̀, tí àáké sì yọ kúrò nínú ẹ̀rú, tí ó sì bá ẹnìkejì rẹ̀, tí òun kú, kí ó sálọ sí ọ̀kan nínú ìlú wọ̀n-ọn-nì kí ó sì yè. Kí agbẹ̀san ẹ̀jẹ̀ Kí ó má ba lépa apànìyàn náà nígbà tí ọkàn rẹ̀ gbóná, kí ó sì lé e bá, nítorí tí ọ̀nà náà jìn, a sì pa á, nígbà tí ó jẹ́ pé kò yẹ láti kú, níwọ̀n bí òun kò ti kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Nítorí náà èmi fi àṣẹ fún ọ wí pé kí ìwọ kí ó ya ìlú mẹ́ta sọ́tọ̀ fún ara rẹ, àti bí Olúwa Ọlọ́run rẹ bá sọ agbègbè rẹ di ńlá tí òun ti búra fún àwọn baba rẹ, tí ó sì fi fún ọ ní gbogbo ilẹ̀ náà, tí ó sì ṣe ìlérí fún àwọn baba rẹ, bí ìwọ bá pa gbogbo òfin yìí mọ́ láti máa ṣe é, tí mo fi lélẹ̀ lí àṣẹ fún ọ lí òní, láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ àti láti máa rìn títí lí ọ̀nà rẹ̀, nígbà náà ni kí ìwọ kí ó fi ìlú mẹ́ta kún un sí i fún ara rẹ pẹ̀lú mẹ́ta wọ̀nyí. Kí a má ba ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ nínú ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní, kí ẹ̀jẹ̀ kí ó má ba wà lí ọrùn rẹ. Ṣùgbọ́n bí ọkùnrin kan bá kórìíra ẹnìkejì rẹ̀, tí ó sì bá dè é, tí ó sì dìde sí i, tí ó sì lù ú ní àlùpa, tí ó sì kú, tí òun sì sálọ sínú ọ̀kan nínú ìlú wọ̀nyí, ǹjẹ́ kí àwọn àgbà ìlú rẹ̀ kí ó ránni kí wọn kí ó sì mú un ti ibẹ̀ wá, kí wọn kí ó sì fà á lé agbẹ̀san ẹ̀jẹ̀ lọ́wọ́ kí ó ba lè kú. Kí ojú rẹ kí ó má ṣe ṣàánú fún un, ṣùgbọ́n kí ìwọ kí ó mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kúrò lórí Israẹli, kí ó sì lè dára fún ọ. Àwọn ààlà àtayébáyé. Ìwọ kò gbọdọ̀ yẹ ààlà ẹnìkejì rẹ tí àwọn ará ìṣáájú ti pa ní ilẹ̀ ìní rẹ tí ìwọ ó ní, ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láti ní. Àlàyé nípa ẹlẹ́rìí. Kí ẹlẹ́rìí kan ṣoṣo kí ó má ṣe dìde jẹ́rìí ti ènìyàn nítorí àìṣedéédé kan tàbí nítorí ẹ̀ṣẹ̀ kan nínú ẹ̀ṣẹ̀ tí ó bá ṣẹ̀, lí ẹnu ẹlẹ́rìí méjì tàbí lí ẹnu ẹlẹ́rìí mẹ́ta li ọ̀ràn yóò fẹsẹ̀ múlẹ̀. Bí ẹlẹ́rìí èké bá dìde sí ọkùnrin láti jẹ́rìí tì í lí ohun tí kò tọ́, ǹjẹ́ kí àwọn ọkùnrin méjèèjì náà láàrín ẹni tí ọ̀ràn ìyàn náà gbé wà, kí ó dúró níwájú Olúwa, níwájú àwọn àlùfáà àti àwọn onídàájọ́ tí yóò wà lí ọjọ́ wọ̀n-ọn-nì. Kí àwọn onídàájọ́ náà kí ó sì tọsẹ̀ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sì kíyèsi i, bí ẹlẹ́rìí náà bá ṣe ẹlẹ́rìí èké, tí ó sì jẹ́rìí èké sí arákùnrin rẹ̀, ǹjẹ́ kí ẹ̀yin kí ó ṣe sí i bí òun ti rò láti ṣe sí arákùnrin rẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ ó sì mú ìwà búburú kúrò láàrín yín. Àwọn tí ó kù yóò sì gbọ́, wọn ó sì bẹ̀rù, wọn kì yóò sì tún hu irú ìwà búburú bẹ́ẹ̀ mọ́ láàrín yín. Kí ojú rẹ Kí ó má sì ṣe ṣàánú, ẹ̀mí fún ẹ̀mí, ojú fún ojú, ehín fún ehín, ọwọ́ fún ọwọ́, ẹsẹ̀ fún ẹsẹ̀. Ìhìnrere ti Lúùkù orí 22, a kà láti ẹsẹ̀ 1 títí dé ìparí. Àjọ ọdún àìwúkàrà tí à ń pè ní Ìrékọjá sì kù fẹ́fẹ́. Àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé ń wá ọ̀nà bí wọn ìbá ti ṣe pa á, nítorí tí wọ́n ń bẹ̀rù àwọn ènìyàn. Sátánì sì wọ inú Júdásì tí à ń pè ní Iskariotu, ọ̀kan nínú àwọn 12. Ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n, ó lọ láti bá àwọn olórí àlùfáà àti àwọn olórí ẹ̀ṣọ́ mọ̀ ọ́n pọ̀ bí òun ìbá ti fi í lé wọn lọ́wọ́. Wọ́n sì yọ̀, wọ́n sì bá a dá májẹ̀mú àti fún un lé owó. Ó sì gbà, ó sì ń wá àkókò tí ó wọ̀ láti fi lé wọn lọ́wọ́ láìsí ariwo. Àjọ àìwúkàrà pé, nígbà tí wọn kò lè ṣe àìṣẹbọ ìrékọjá. Ó sì rán Pétérù òun Jòhánù wí pé, Ẹ lọ í pèsè ìrékọjá fún wa kí àwa kí ó jẹ. Wọ́n sì wí fún un pé, Níbo ni ìwọ ń fẹ́ kí a pèsè sílẹ̀? Ó sì wí fún wọn pé, Kíyèsi i, nígbà tí ẹ̀yin bá ń wọ ìlú lọ, ọkùnrin kan tí ó ru ìṣà omi yóò pàdé yín, ẹ bá a lọ sí ilé tí ó bá wọ̀. Kí ẹ sì wí fún baálé ilé náà pé, Olùkọ́ni wí fún ọ pé, níbo li gbọ̀ngàn àpèjẹ náà gbé wà, níbi tí èmi ó gbé jẹ ìrékọjá pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn mi? Òun ó sì fi gbọ̀ngàn ńlá kan lókè hàn yín tí a ṣe lọ́ṣọ̀ọ́, níbẹ̀ ni kí ẹ̀yin kí ó pèsè sílẹ̀. Wọ́n sì lọ, wọ́n sì bá a gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn, wọ́n sì pèsè ìrékọjá sílẹ̀. Nígbà tí àkókò sì tó, ó jókòó, àti àwọn àpọ́stélì pẹ̀lú rẹ̀. Ó sì wí fún wọn pé, Tinútinú li èmi fẹ́ fi bá yín jẹ ìrékọjá yìí kí èmi kí ó tó jìyà. Nítorí mo wí fún yín, èmi kì yóò jẹ nínú rẹ̀ mọ́ títí a ó fi mú un ṣẹ ní ìjọba Ọlọ́run. Ó sì gba ago, nígbà tí ó sì ti dúpẹ́, ó wí pé, Gba èyí, kí ẹ sì pín in láàárín ara yín. Nítorí mo wí fún yín, èmi kì yóò mu nínú èso àjàrà mọ́ títí ìjọba Ọlọ́run yóò fi dé. Ó sì mú àkàrà, nígbà tí ó sì ti dúpẹ́, ó bù ú, ó sì fi fún wọn wí pé, Èyí li ara mi tí a fi fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn oúnjẹ alẹ́, ó sì mú ago, ó wí pé, Ago yìí ni májẹ̀mú titun lí ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún yín. Ṣùgbọ́n ẹ kíyèsi i, ọwọ́ ẹni tí ó fi mí hàn wà pẹ̀lú mi lórí tábìlì. Ọmọ ènìyàn ń lọ nítòótọ́ bí a ti pinnu rẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà nípasẹ̀ ẹni tí a gbé ti fi í hàn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í béèrè Láàrín ara wọn ta ni nínú wọn tí yóò ṣe nǹkan yìí. Ìjà kan sì ń bẹ láàárín wọn ní ti ẹni tí a kà sí olórí nínú wọn. Ó sì wí fún wọn pé, Àwọn ọba kèfèrí a máa fẹlá lórí wọn, a sì máa pe àwọn aláṣẹ wọn ní olóore. Ṣùgbọ́n ẹ̀yin kì yóò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá pọ̀jù nínú yín, kí ó jẹ́ bí àbúrò, ẹni tí ó sì ṣe olórí, bí ẹni tí ń ṣe ìránṣẹ́. Nítorí ta li ó pọ̀jù, ẹni tí ó jókòó ti oúnjẹ, tàbí ẹni tí ó ń ṣe ìránṣẹ́? Ẹni tí ó jókòó ti oúnjẹ ha kọ́? Ṣùgbọ́n èmi ń bẹ láàárín yín bí ẹni tí ń ṣe ìránṣẹ́. Ẹ̀yin li àwọn tí ó ti dúró tì mí nínú ìdánwò mi, mo sì yan ìjọba fún yín, gẹ́gẹ́ bí Baba mi ti yàn fún mi, kí ẹ̀yin kí ó lè máa jẹ, kí ẹ̀yin kí ó sì lè máa mu lórí tábìlì mi ní ìjọba mi, kí ẹ̀yin kí ó lè jókòó lórí ìtẹ́, àti kí ẹ̀yin kí ó lè máa ṣe ìdájọ́ fún àwọn ẹ̀yà Ísírẹ́lì 12. Olúwa sì wí pé, Símónì, Símónì, sá wò ó, Sátánì fẹ́ láti ní ọ, kí ó lè kù ọ́ bí àlìkámà. Ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀, àti ìwọ, nígbà tí ìwọ bá sì yípadà, mú àwọn arákùnrin rẹ lí ọkàn le. Ó sì wí fún un pé, Olúwa, mo múra tán láti bá ọ lọ sínú túbú àti sí ikú. Ó sì wí pé, Mo wí fún ọ, Pétérù, àkùkọ kì yóò kọ lónìí tí ìwọ ó fi sẹ́ mi lí ẹ̀rí mẹ́ta pé ìwọ kò mọ̀ mí. Ó sì wí fún un pé, Nígbà tí mo rán yín lọ láìní àsùwọ̀n àti àpò àti bàtà, ọ̀dà ohun kan ha dá yín bí? Wọ́n sì wí pé, Rárá o. Nígbà náà li ó wí fún wọn pé, Ṣùgbọ́n nísinsìnyí ẹni tí ó bá lé àsùwọ̀n, kí ó mú un, àti àpò pẹ̀lú; ẹni tí kò bá sì ní idà, kí ó ta aṣọ rẹ̀, kí ó sì fi ra kan. Nítorí mo wí fún yín pé, èyí tí a ti kọ̀wé rẹ̀ kò lè ṣe kí ó má ṣẹ lára mi, a sì kà á mọ́ àwọn arúfin, nítorí ohun wọ̀n-ọn-nì nípa ti èmi ó lí òpin. Wọ́n sì wí pé, Olúwa, sá wò ó, idà méjì ń bẹ níhìn-ín yìí. Ó sì wí fún wọn pé, Ó tó. Ó sì jáde, ó sì lọ bí ìṣe rẹ̀ sí òkè Ólífì, àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí ó wà níbẹ̀, ó wí fún wọn pé, Ẹ máa gbàdúrà kí ẹ̀yin kí ó má ṣe bọ́ sínú ìdẹwò. Ó sì fi wọ́n sílẹ̀ níwọ̀n ìsọ̀kò kan, ó sì kúnlẹ̀, ó sì ń gbàdúrà, wí pé, Baba, bí ìwọ bá fẹ́, gba ago yìí lọ́wọ́ mi, ṣùgbọ́n ìfẹ́ ti èmi kọ́, bí kò ṣe tìrẹ ni kí a ṣe. Áńgẹ́lì kan sì yọ sí i láti ọ̀run wá, ó ń gbà á níyànjú. Bí ó sì ti wà ní ìwàyáìjà, Ó ń gbàdúrà sí i kíkankíkan, òógùn rẹ̀ sì dàbí ìró ẹ̀jẹ̀ ńlá, ó ń kán sílẹ̀. Nígbà tí ó sì dìde kúrò ní ibi àdúrà tí ó sì tọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, ó bá wọn, wọ́n ń sùn fún ìbànújẹ́. Ó sì wí fún wọn pé, Kí li ẹ̀yin ń sùn sí? Ẹ dìde, ẹ máa gbàdúrà kí ẹ̀yin kí ó má ṣe bọ́ sínú ìdẹwò. Orin Dáfídì orí 74. Rántí wa, Olúwa. Ọlọ́run, èéṣe tí ìwọ fi ta wá nù títí láé? Èéṣe tí ìbínú rẹ fi ń ru sí àgùntàn pápá rẹ? Rántí ìjọ ènìyàn rẹ tí ìwọ ti rà nígbà àtijọ́, ilẹ̀ ìní rẹ tí ìwọ ti rà padà, òkè Síónì yìí, nínú èyí tí ìwọ ń gbé. Gbé ẹsẹ̀ rẹ sókè sí ahoro láéláé nì, àní sí gbogbo èyí tí ọ̀tá ti fi búburú ṣe ní ibi mímọ́. Àwọn ọ̀tá rẹ ń ké ramúramù láàrín ìjọ ènìyàn rẹ, wọ́n gbé àsíá wọn sókè fún àmì. Wọ́n dàbí ọkùnrin tí ń gbé àkéte rẹ̀ sókè nínú igbó dídí. Ṣùgbọ́n nísinsinyìí iṣẹ́ ọnà fínfín ni wọ́n fi àkéekèe àti. Wọ́n tiná bọ ibi mímọ́ rẹ, ní wíwó ibùjókòó orúkọ rẹ lulẹ̀, wọ́n sọ ọ́ di èérí. Wọ́n wí lí ọkàn wọn pé, Ẹ jẹ́ kí a run wọ́n pọ̀, wọ́n ti kún gbogbo ilé Ọlọ́run ní ilẹ̀ náà. Àwa kò rí àmì wa, kò sí wòlíì kan mọ́, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú wa tí ó mọ bí yóò ti pẹ́ tó. Ọlọ́run, ọ̀tá yóò ti kẹ́gàn pẹ́ tó? Kí ọ̀tá kí ó ha máa sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ láéláé? Èéṣe tí ìwọ fi fa ọwọ́ rẹ sẹ́yìn, àní ọwọ́ ọ̀tún rẹ? Fà á yọ jáde kúrò ní oókan àyà rẹ kí o sì pa á run. Nítorí Ọlọ́run li ọba mi lí àtijọ́ wá, tí ń ṣiṣẹ́ ìgbàlà láàrín ayé. Ìwọ li ó ti ya òkun ní méjì nípa agbára rẹ, ìwọ ti fọ́ orí àwọn erinmi nínú omi. Ìwọ fọ́ orí Lefiatani túútúú, ó sì fi í ṣe oúnjẹ fún àwọn tí ń gbé inú ijù. Ìwọ la orísun àti ìṣàn omi, ìwọ gbẹ́ àwọn odò ńlá. Tìrẹ li ọ̀sán, tìrẹ li òru pẹ̀lú, ìwọ li ó ti pèsè ìmọ́lẹ̀ àti oòrùn. Ìwọ li ó ti pààlà etí ayé, ìwọ li ó ṣe ìgbà ẹ̀ẹ̀rùn àti ìgbà òtútù. Rántí èyí, Olúwa, pé ọ̀tá ń kẹ́gàn, àti pé àwọn ènìyàn búburú ń sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ. Má ṣe fi ọ̀kan àdàbà rẹ lé ẹranko ìgbẹ́ lọ́wọ́, má ṣe gbàgbé ìjọ àwọn tálákà rẹ láéláé.
Júbà májẹ̀mú nì, nítorí ibi òkùnkùn ayé wọ̀n-ọn-nì ó kún fún ibùgbé ìkà. Má ṣe jẹ́ kí ẹni tí a ni lára kí ó padà ní ìtìjú, jẹ́ kí tálákà àti aláìní kí ó yin orúkọ rẹ. Ọlọ́run, dìde, gba ẹjọ́ ara rẹ rò, rántí bí aṣiwèrè ènìyàn ti ń gàn ọ́ lójoojúmọ́. Má ṣe gbàgbé ohùn àwọn ọ̀tá rẹ, ìrọ́kẹ̀kẹ̀ àwọn tí ó dìde sí ọ ń pọ̀ sí i nígbà gbogbo.
Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.